Ọ̀ọ̀ni Ògúnwùsì ní èyí lohun tójú mi rí lásìkò àbẹ̀wò mi sí ọgbà ẹ̀wọ̀n Kújẹ́. Ọ̀ọ̀ni Ìfẹ́, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá Kejì ti sọ pé kò sí ẹni tó lè ṣàbẹ̀wò sí ọgbà ẹ̀wọ̀n Kújẹ́ nílùú Àbújá tí kò ní í mọ̀ pé ayé pé méjì. Ó ní onírúurú àwọn èèyàn tí gbogbo aráàlú ti mọ̀ ní ọlọ́lá tí wọ́n sì ń ṣe sàmọ́ǹgùdù fún nígbà kan rí lòún bá pàdé lọ́gbà ẹ̀wọ̀n. Lásìkò tó ń báwọn oníròyìn sọ̀rọ̀ níbi ètò àdúrà àmì ayẹyẹ ọdún 8 tó gorí ìtẹ́ àwọn baba ńlá rẹ̀ ní Ọba Ògúnwùsì ti sọ pé òun lọ sí Kújẹ́ láti jẹ́ kí àwọn aláìnírètí mọ̀ pé ìrètí ṣì ń bẹ. Ó ní àìmọye àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin àgbà nígbà kan rí lòun bá pàdé níbẹ̀, bẹ́ẹ̀ lòun sì rí àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin àpapọ̀ tí kò lóǹkà tí wọ́n ń ṣẹ̀wọ̀n lọ́wọ́. Ọba Ògúnwùsì sọ síwájú sí i pé olórí àjọ kan tó ń rí sí ọ̀rọ̀ owó ìfẹ̀yìntì àwọn òṣìṣẹ́ ìjọba nígbà kan rí lórílẹ̀‐èdè yìí ó wà nínú ọgbà ẹ̀wọ̀n. Òun sì tún ṣalábàápàdé gómìnà báńkì àpapọ̀ ilé wa tẹ́lẹ̀ Godwin Emefiele níbẹ̀. Ó ní òun ti kọ́kọ́ ṣàbẹ̀wò sáwọn ọgbà ẹ̀wọ̀n káàkiri tó fi mọ́ èyí tó wà nílùú Ilé-Ifẹ̀, ṣùgbọ́n nígbà tí òun lọ fún ìpàdé kan làbújá ni òun àti igbákejì alákòóso Hope Alive Initiative tó jẹ́ olórí òun pinnu láti mú ọ̀rọ̀ ìrètí lọ sọ́dọ̀ àwọn tí wọ́n wà ní ọgbà ẹ̀wọ̀n Kújẹ́ náà. Ọ̀ọ̀ni dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àtìlẹ́yìn rẹ̀ láti ọdún 8 tó ti dórí ìtẹ́, ó sì dúpẹ́ lọ́wọ́ àwọn aráàlú rẹ̀ fún ìfọwọ́sowọ́pọ̀ wọn lórí onírúurú àwọn àṣeyọrí tó ti ṣe sẹ́yìn. Níbi ètò náà ní iléeṣẹ́ kan tó ń ṣe mọ́tò lórílẹ̀‐èdè yìí, Innoson Motors, ti gbé mọ́tò 2 àti ọ̀kadà 3 fún Ọ̀ọ̀ni láti fi ta àwọn òṣìṣẹ́ inú ààfin tí wọ́n bá jẹ ẹ̀bùn náà lọ́rẹ, gẹ́gẹ́ bí ọba náà ṣe máa ń ṣe lọ́dọọdún. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.